Alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀nàrẹ́bù Dáre Alẹ́bíoṣù, ó ti kọ lẹ́tà sí àwọn ìdílé ọba Fúsẹ̀ǹgbùwà ti ìlú Ìjẹ̀bú láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yan Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tuntun, tó sì jẹ́ pé láàrin ọjọ́ 14, ìyún ọ̀sẹ̀ 2 péré tí wọ́n bá ti gba lẹ́tà náà, ìní alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde Dáre Alẹ́bíoṣù ìlú fún àwọn ìdílé Fúsẹ̀ǹgbùwà pé ká fi bẹ̀rẹ̀ o ìyàn sípò ẹni tí yóò jẹ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun. Ẹ rántí wípé ọjọ́ 13 nínú oṣù keje ọdún tó kọjá, the 13th of July 2025, ìní irinwó tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbẹ́wá kejì, tí kábíyèsí wàjà lẹ́yìn tó ṣayẹyẹ ọjọ́ bíi 90 ọdún, 90 years, tó sì jẹ́ pé látìgbà náà di àsìkò tá à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, ìní ìlú Ìjẹ̀bú Òde kò tí ì ní Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun. Ṣùgbọ́n tó jẹ́ pé lásìkò tí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú náà tó di ariwo ètí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń dá sí, ó ní àsìkò tí Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, tó tún jẹ́ olórí ọmọ ọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó sì tún jẹ́ gbajúgbajà àgbà olórin fújì ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Alhaji Abdulwasiu Ayinde Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, ní lásìkò tí ó fìfẹ́ hàn sí ipò ọba náà. Ṣe ní ilẹ̀ Ìjẹ̀bú, àwọn náà wọ́n máa ń pín ipò ọba káàkiri àwọn ìdílé ọba ni, tó sì jẹ́ pé ìdílé ọba Fúsẹ̀ǹgbùwà ní ipò ọba Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ló kàn báyìí. Ṣé tẹ́lẹ̀ gbogbo ayé ló ti mọ̀ pé ìdílé ọba Fìdípọ̀tẹ̀ ó ní Wàsíù Àyìndé ló ti wà, ṣùgbọ́n lójijì ìní K1 The Ultimate ló máa pa ìtàn pé òun ta mọ́ ìdílé Fúsẹ̀ǹgbùwà àti ipò ọba kan, òun náà sì fẹ́ jẹ Àwùjalẹ̀. Kódà ó pa ìtàn pé ọba kan tó ń jẹ́ ọba Jábíàrà tí ìdílé Fúsẹ̀ǹgbùwà ní òun bá tan mọ́, fún ìdí èyí òun náà lẹ́tọ̀ọ́ sí ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ọ̀rọ̀ yìí ló máa ń di wàhálà tó jẹ́ pé àwọn ẹbí ọba Jábíàrà wọn láwọn ò mọ Alhaji Abdulwasiu Ayinde Marshal. Bẹ́ẹ̀ ni làwọn ìdílé Fúsẹ̀ǹgbùwà náà wọn ò fún láàyè láti díje láàrin wọn nítorí wọn ní kì í ṣe ọmọ ẹbí àwọn. Nígbà tọ́rọ̀ yìí tó ti ń di oríṣiríṣi rògbòdìyàn, ìní ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún inú fagilé yíyan ọmọ oyè tí wọ́n ti fún wọn láṣẹ láti yàn tẹ́lẹ̀, tí wọ́n sì dá gbogbo ìgbésẹ̀ láti yan Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tí wọ́n dá gbogbo ìgbésẹ̀ náà tán dá dúró. Lẹ́yìn náà ni Alhaji Abdulwasiu Ayinde Marshal inú náà gbé ẹjọ́ tó pe ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìdílé Fúsẹ̀ǹgbùwà ló gbé kúrò ní ilé ẹjọ́. Ṣáà ọlọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ọjọ́ 6 ní oṣù kẹrin ọdún 2026, the 6th of January 2026, ìní Honourable Dáre Alẹ́bíoṣù ìlú kọ lẹ́tà sáwọn ẹbí Fúsẹ̀ǹgbùwà, oníkan bẹ̀rẹ̀ ìyànsípò Àwùjalẹ̀ tuntun báyìí ò yan ìgbésẹ̀ láti yan ọmọ òye, tó sì láwọn fún wọn ní ọ̀sẹ̀ 2 ní ọjọ́ 14 láti mú láti kàn sáwọn níbi tí wọn yóò ti ṣe ètò bí wọn yóò ṣe yan àwọn ọmọ òye tó fẹ́ díje du ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú náà.